Ìbí ṣe pàtàkì kókó ló ṣe nílé ayé àwa ẹ̀dá. Ibi àti gbé bí ni lọ́mọ sì pọn dandan ni wọ́n fi ń sọ pé ó kọ ní Romọ. Bẹ́yẹ bá ṣe fòlà ó sì ṣe jù kò sáfẹ́fẹ́, tó bá wá ṣe bí ẹni ó rújú ẹnu ọlọ́fà ni ẹ ti rè é béèrè ọ̀rọ̀. Mr Abdulateef ọba aláàánú Muridiu Adékúnlé ní sọjọ́ ìbí, èmi láàní dúpẹ́ sí. Ó ti yẹ ọmọ ọlọ́pẹ́ jẹ́ ìrọ́wọ́ ẹ lókè, dákun bá wa gbọ́wọ́ ọpẹ́ gẹ́ngẹ́. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní tí wọn ò sí láyé mọ́, ọ̀pọ̀ ló fẹ́ sorú ọjọ́ òṣè tí wọ́n ti dẹni àgbégbè. Ọpẹ́ ńlá ló yẹ Elédùmarè ọba ẹ̀rí sójú tó mọ́ lórí ire ọkọ Gàníyà tó fojú rọ́dún abilọ́mọ. Ó yá, máa dá kẹlúkẹlú, máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, akọni ọmọ ńlá tí dé sí ni bí ogun. Ọpẹ́ ńlá ló yẹ ọ́ Elédùmarè ọba tí fọlá wọni lára bí aṣọ. Ọgbọ́n orí kọ́, ìmọ̀ níní òye sì kọ́, ọba adániwáyé ní fọjọ́ orí tanilọ́rẹ̀, kì í ṣe èèyàn. Ó kárekáre ọ̀dọ̀fin ẹ̀rù jẹ̀jẹ̀, baálé ọkọ̀ olómi tí ń bẹ níbẹ̀ jù Lẹ́kí, aláṣẹ yálà tí property consultant, ọ̀kan ṣoṣo ọmọ ńlá bíi 84, ọkọ̀ Gàníyà bèbí, bàbá àbíìbù. Ó ti yẹ ẹja lọ kó lórí ire ọmọ tí ń sọjọ́ ìbí ẹ̀. Ó kárekáre káká bàtà tí hámọ́ lẹ́nu ògiri àlàpà kọlù wọn, ọ̀ká orí ebè kan ò ṣeé ta láyà ọkùnrin gùdùgùdù. Iná ńlá gorí ilé fẹjú òjì lórúkàn bẹbẹ, akọni ọmọ ńlá tí dé sí ni bí ogun. Baálé ọkọ̀ olómi ṣáálèmi àjànàkú ń kí lọ́wọ́lọ́wọ́. Ó ti yẹ ẹjẹ́ abó lórí ire ọmọ jó o, kíre tiwa ó lè sùn wá bọ̀. Ọdọọdún ní sápóruwé o, ojoojúmọ́ ayé sá lórí ta ń gbẹbọ kára ó le koko, òkè òkè ń tàṣá mo ní lókè lókè ń lóṣù kọ́lé sí. Bá a rẹ ní o mọ́ lo kádàrá òde ọ̀run tá a kọ fún ọ yóò jẹgba, bá a sì rẹ ní àbùkù tó ní o má ṣe délẹ̀ kan ìlérí ara máyé. Ó ti yá o, igba ọdún ọdún kan ní í ṣe ọkọ Gàníyà bẹbí sàmí ẹ̀. Ó kárí ọmọ oníbẹ̀jú àgbè, ọmọ wọn ló là á ṣèṣọ́ bá a ti tó sá lóge ẹni mọ́. Ọmọ òmùgbà lọ sọ́jà fetí kó láwọ́lé, ọmọ orò ń jẹun, orò ń kú yànmùyànmùyànmù. Ó kárí ọmọ gbì àfọ̀nkán kò wọ̀ títẹrú tọmọ ń sá lóko. Ó káríkárí ọmọ igi mẹ́ta òréré, ọ̀kan sowó, ọ̀kan sunyùn, ọ̀kan sọ àlárì bàbá tó já sọ. Ó ti sọdún ọdún èní láṣẹ lọ́wọ́ Olúwa, ìrọ̀rùn tún ní tẹ̀mí. Dákun bá mi ṣètọ́jú General Miyaki, bàbá Aníyìkáyé. Ẹ ṣètọ́jú Sọfí Ọtúndé Abúlẹ̀sowó ọmọ ológo. Ẹ ṣètọ́jú lọ́ọ̀yà Kúnlé adájọ́ tí ò lè gba rìbá. Ẹ tún bá mi kọ́mọ ọba Adébóyèjọ Adégúnwà náà. Mr Abdulateef Muridiu Adékúnlé, bàbá ọlọ́jọ́ ìbí, dákun bá mi ṣètọ́jú Mr Nurudeen Alówónlé, ọmọ tí wọ́n ń sọ nígboro. Ẹ ṣètọ́jú Mr Kamali Àgòrò, Ọ̀túnba Jẹ̀gì, sóhun gbogbo ń jọra mo níṣẹ́gbà ń dùn. Ògbó kákáká mi bóun sani talábàáhùn, ògbó ìrakòrò mi bóun sani tìgbín nígbó. Kó o pẹ́ bíi mọ́pá, kó o gbórí ìtẹ́pàṣẹ igba ọdún láyé, ọdún kan ní í ṣe. Ń ṣe ni ó ṣòwò àṣelà ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Abdulateef, ń ṣe ni orí bá ti ṣe ọmọ ológo, ò ní fàìsàn lògbà. Bàbá Àbíìbù ọkọ Gàníyà bèbí yá tẹ́tí sí mi mọ́ gbọ́ o. Mo lóun ti dọ́dẹ́, ó ti pàgbòrín, ó ti júbà, ó sì ti pòkété. Kíkú orí òkété kó o gbórí ìtẹ́pàṣẹ ọmọ ológo mọ́ dákẹ́lú kẹ́ńkẹ́. Ń ṣe ni ó fàmùlà tó fẹ́ lẹ́jẹ̀ tọ́kì kó o fò sí kímú yán. Ìgbà ńlá dogi lẹ́nu oníbàjẹ́ òmùgọ̀ ènìyàn. Tó tẹ́ ẹ bá wá ń gbọ́ pé ta la kéwì tòní tí kí Abdulateef baálẹ̀ fún tọjọ́ ìbí tèní, ẹ jẹ́ kó yé wọn pé mi àjànàkú akéwì náà ni iná ńlá gorí ilé fẹjú, akọni ọmọ tí dé sí ni bí ogun.
Èmi lọ́mú òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wárí fún. Àgbọn olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàkàṣà. Tẹ́ ẹ bá fẹ́ rí wa, tẹ́ ẹ sì fẹ́ pè wá, nọ́mbà wa rè ó ti yẹ ẹ gbá wa láago: +2348124907988. Lẹ́ẹ̀kan sí, 08124907988. Ẹ pè wá, àwa gan-an ni ó padà gbé pè.